Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ.
Orí mi ò ń bínú, inú ló máa bí ẹ pa. Orí mi ò wá rẹ́rìn wà láì, irú ayò ò ní tọ́nu lé ẹ. Ó ṣe mí lóore, wọ́n máa kọjú sí ẹ ṣe lóore, ó gbèrò oore sí mi. Gbogbo bí táwọn ọmọ ẹ bá dé láyé náà máa ríre gbà.
Àmì o, àmì àṣẹ. Asalaamu aleykum warahmatulahi taala barakatu. Wa aleykum salam warahmatulahi.
Bà mí lórúkọ jẹ́ kó ṣánkú, sọ̀rọ̀ mi lẹ́yìn kó ya wèrè, tún wá sọ̀rọ̀ mi láì dá kó rìn wọgbó, sọ nǹkan tí mi ò ṣe kó rìn lọ. Tó o bá tún wá bà mí jẹ́ fún olóore, o ò ní kú síbi táṣọ ẹgbẹ́ wà.
Ọlọ́run, ìwọ ló mọ̀ wá, ló mọ̀ wá, ló dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, ó dẹ̀ mèrò ọkàn mi. Àáfà ò mèrò ọkàn mi, pásítọ̀ mèrò ọkàn mi, babaláwo ò mèrò ọkàn mi. Ọlọ́run ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, tó dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, Ọlọ́run o, àníyàn mi sí nǹkan ní nǹkan fi san mí lẹ́san. Àníyàn mi sí àwọn ọ̀ràn mi fi san mí lẹ́san. Àníyàn mi sí mẹ̀kúnnù fi san mí lẹ́san. La hawla wala quwwata illa billahi lazim. La hawla wala quwwata illa billahi lazim. A kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tí ọwọ́jẹ̀ ètò yìí bá dé. A kí wa, a yìn wá, akúbójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa. Mo kí ẹ̀yin àfa àlùbáríkà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfa tẹ́ mọ̀ pé yes, ẹ̀yin ní NAFDAC, ẹ dúró re, ẹ̀yin tí ẹ fi àwọn ọ̀ràn yín sínú ìgbèkùn ẹ̀sìn, mo kí yín, torí ọ̀rọ̀ yẹn máa ń dàrú létí ẹlòmíì. Ẹ̀yin tó ṣe pé ẹ dúró nítorí tọlọ́hun àtàná Muhammad sallallahu alaihi wasallam, tí ẹ wá ń jíṣẹ́ gẹ́gẹ́ bọ́lá ń ṣe sọ pé kẹ́ ẹ jẹ, tí ẹ ń tukọ̀ àwọn èèyàn, tẹ́ ẹ̀ ń jẹ wọ́n nípa lọ síbi iṣẹ́ olóore, mo kí yín. Torí tá a bá ń sọ pé àwọn àfáà ṣe gbá wọn ṣàwo, kì í ṣe gbogbo wọn o. Mo máa ń yànnà náà ọ̀rọ̀ mi. Tá a bá rẹ́ni tó ti ń takò mí, tó ń sọ pé àfi ká mu, àfi ká gbé, àfi ká dé, àfi ihun tí mò ń sọ yẹn gangan gangan gangan, òun ló ń bá wí. Pátápátá ni wáàsí ẹni tó bá tabà kó túbẹ̀ ṣe. Èmi tí mò ń sọ ń bá mi wí, talkless of ẹni tó ń gbọ́. Àdúrà mi sọ́lọ́run pé kọ́lọ́run foríjì wá ṣáájú kó tó pa wá. Ẹnìkan comment ní last week yẹn pé kán bóun bí ẹlẹ́yà pé ṣóun náà kì í dẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni mímì sọ pé mo mọ̀ náà. Jésù ní tó bá ní kán máa sàmì ẹ̀ṣẹ̀, talẹ́ni tó fẹ́ dúró? Ọlọ́run bá lọ́ba tó pé, òun lọ́ba lágbára, òun lọ́ba tí ò ná bà mọ́ àtàwọn ànábì ẹ̀. Kí wá là wá à ń tara wa jí ni. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Sister mi Yẹ́misí, ojú òní ti gbogbo wa. Ọlọ́run á tú wa ṣébi tá a kù sí, á dẹ̀ foríjì wa. La hawla wala quwwata illa billahi lazim. Ṣáà rí gbogbo ẹ̀yin tí n bá ti wà ní lórí live chat mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń comment ayọ̀, Ọlọ́run á comment ayọ̀ sínú ayé yín. Ṣé ẹrẹ́yìn kan máa ń já wá tí ọ̀rọ̀ yẹn bá ti dójú ẹ̀, ẹ kàn máa já wọlé fúrùm, ẹ ní mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ní mọ̀ bí adé, ẹ máa type nǹkan tí ò dáa. Èmi fẹ́ gbà yín nímọ̀ràn lénìí. Déédéé ẹrù tẹ́ ẹ bá ti lè gbé, òun ni kẹ́ ẹ dì lábẹ́ comment mi. Déédéé ìsẹ̀mí tẹ́ ẹ mọ̀ pé ẹ lè lò nínú ayé, òun ni kẹ́ ẹ comment sábẹ́ program mi. Facebook wà fún general ni, péèjì mi wà, péèjì mi ni mo wà yìí. Kì í ṣe pé mo pe ẹnìkan pé ó yá, máa bọ̀ dandan wá wò mí. Bóyá o ṣalábàápàdé mi lọ́ọ̀láìn, tó o bá ti rí i pé nǹkan tí mò ń sọ kò bá tiẹ̀ mu, ọ̀gbẹ́ni, unfollow, unfollow. Kò sí ní lára ń bẹ̀. Àwọn kan tún sọ fún mi pé mo fẹ́ trend ni, mo fẹ́ jó, mo fẹ́ lórúkọ ni, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ mí gbogbo àgbáńlá. Ọlọ́run lọ́ba tó ń fi ni hàn àti iṣẹ́ ọwọ́ kó wá ló máa ròyìn ẹ̀. Wàláì làzim.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ ò bá mi délé, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀lé mi, kò mẹbí mi. I know myself and I believe myself. Èmi ni mo mọ bí mo ṣe wà, èmi ni mo mọ bí mo ṣe tó níbi tí mo wà. So ibi tí ìsẹ̀mí mi dé sìn, mi ìwádìí sọ pé orúkọ kan ni mò ń wá o. Ẹnìyẹn ní ẹ o fẹ́ trend ni ló ṣe ń sọ̀sọ́kúsọ mi náà. Astagfirullah, ìsọkúsọ kẹ̀ sẹ́yìn ò fetí gbọ́ràn ni. Mi ì tí ì ṣetán àti gbé kọ́ rárá. Àwọn èèyàn náà wọn ò kì í gbádùn program dáadáa. Mo ti fi sí play mode.
The Bluetooth device is ready to pair.
Tó bá ti tó time, màá ṣí ojú òpó sílẹ̀. Àwọn kan wà tó ṣe pé ìgbésẹ̀ tí wọ́n fi ń trend, tí wọ́n fi ń káàkiri gbogbo, tí wọ́n fi ń mọ̀ wọ́n káàkiri gbogbo ayé, ọ̀rọ̀ àlùfàìṣà, ọ̀rọ̀ tí ò ní àlùbáríkà, ọ̀rọ̀ tí ò jẹ́ olówó bí olówó iyebíye létí, ìwà tí ò dá, tí ò lè fààyàn mọ́ra, ìwà tẹ́lòmíì ń hù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tọ́lọ́wọ́ bọ adániwáyé sọ pé kí n máa ṣe yìí. Kí Facebook tó dé, ká tó sọ pé bá pé à ń sọ̀rọ̀ ní Facebook, àwọn tó bá mọ̀ mí, wọ́n mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí látilẹ̀. Ẹni tí ò bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kò lè bọ́ sójú agbágbé kó máa búramúramù báyìí. Ní àná kan, ìgbà tí ọ̀rọ̀ ẹ̀sìn dé, a ti pa tálẹ́ǹtì mọ́ra. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé obìnrin gbọ́dọ̀ ṣe apámọ́ra bó adániwáyé jẹ́ kó yé pé àní ohun tí mo sọ yẹ kó o wáyé wá ṣe, o gbọ́dọ̀ hàn. Gbogbo ìwà àti ṣe burúkú tẹ̀ ń ṣe nínú ẹ̀sìn, ṣé Jésù ló sọ bẹ́ẹ̀ fún yín pé kẹ́ máa ṣe? Gbogbo owó ọmọ ọjọ́ tó ṣe pé tó bá ti lọ sí ṣọ́ọ̀ṣì, ẹlòmíì ló máa kọ́kọ́ dé ṣọ́ọ̀ṣì, òun ló máa alẹ́ ló dalẹ́ kó tó kú òun bẹ̀. O ò dẹ̀ ní kíyèsára ẹ láyé, torí wọ́n á ti ṣe mọ́ṣẹ́ fún ẹ, wọ́n á ti jẹ́rí ọpọlọ ẹ. Kò ní sí làákàyè tó lè fi rorí mọ́, torí tó bá ti ń wo pásítọ̀ báyìí, o ti rí láìfò, o ti ráyé ẹ ni. Gbogbo ẹ̀yin oníkunlẹ̀ sọnù, oníkunlẹ̀ mọ̀nàfìkì yìí, oníkunlẹ̀ wàhálà, ìkúnlẹ̀ tó lè kúnlẹ̀ fọpọ ẹnu ilé tó bá ti àdádì ẹ̀ra sà yẹ́sà, bàbá ní ẹ gbàdúrà, Ọlọ́run á gbàdúrà fọmọ ẹ. Bí bàbá bá ṣe ń dáwọ́ tẹ orí ẹ báyìí, ògo ẹ ń pòórá ni. Tí bàbá bá ṣe ń gbàdúrà fọmọ ẹ, ògo ẹ ń ba lọ ni, báríkà rẹ ń lọ ni. Gbogbo ohun tó yẹ kó o fi ṣèṣẹ̀mí nínú ayé ẹ, wọ́n ti gbé lọ. Wọ́n wá ti lo ìwọ, wọ́n ti fi ẹṣẹ́ sún ògùn ròdo, wọ́n wá fẹ́ náwó mú ọmọ ẹ. Tálòbí bá kọ́kọ́ dé ṣọ́ọ̀ṣì, ó yẹ lọ kí dádì, àwọn ọmọ ló máa tì síwájú. Láti ilẹ̀ títí wá táwa tiẹ̀ ti gbọ́njú, tí ò sì pé bá pé agbọ́n àti éèjì yìí ò tí ì sí pé bóyá bàbá ń kírun tàbí yà ń kírun. Àti ilẹ̀ tiwa làwọn ò tí ń gbà kán máa fọwọ́ kan ìṣẹ̀dá tiwa. O ò lè fẹ́ ṣàdúrà kó ló fẹ́ gbọ́wọ́lé wa lórí, kò jọ́. Gbogbo ọmọ ológo lẹ ti sọ di pàǹdà níbi Daddy G.O, Mummy G.O. Ẹ wo àwọn pásítọ̀ yín, ọmọ pásítọ̀ ń sanra, ọmọ òjò ń rù. Gbogbo wọn náà ní private jet. Àánú wo ni wọ́n fi ṣe nínú ayé yín? Ẹ wo bí táwọn pásítọ̀ yín ń gbé, ẹ wo ohun tẹ́yìn ń tẹ̀, wò sẹ̀mí tẹ̀ ń lò. Ṣé ẹ jẹ yó? Ṣé ẹ jẹ ṣẹ́kù? Ṣé sẹ̀mí tó yẹ kẹ́ ẹ máa lò lẹ́ ń lò? Ṣé ẹ ṣìlú wá ní àbẹ̀ ṣayé wá, àbẹ̀ ṣìlú yà? Ẹ wo ohun tí wọ́n sọ yín dà, ẹ wò gbésí ayé yín. Ẹ̀yin lẹ máa joyè ẹni tó ru kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ máa joyè kẹ́tẹ́kẹ́tẹ́ arùwé starting from Monday to Sunday sẹ́nílẹ̀ Yorùbá yìí. Àwọn Muslim kan, Kírísítẹ́nì kan, ṣọ́ọ̀ṣì ni. Mo wá fẹ́ bí ẹ gbogbo bó ṣe fẹ́ kú sí mọ́ṣáláṣí Monday to Sunday àti Kírísítẹ́nì náà, èrè wo ló jẹ́bọ̀? Ṣe bínú kòtó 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 yìí náà ni. Ọlọ́run dẹ̀ ti sọ fáwọn nínú Àlùkùránì pé tẹ́ ẹ bá jí, tẹ́ ẹ sin èmi Ọlọ́run tán, tẹ́ ẹ wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ èmi Ọlọ́run, tẹ́ ẹ tọrọ àánú lọ́dọ̀ mi, tẹ́ ẹ tọrọ ọ̀kẹ́, ẹ wá fún ká sórí ilẹ̀, kẹ́ ẹ wá ohun tẹ́ fẹ́ máa jẹ kiri. Ṣé Jésù tó sọ pé gbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni, ṣé wọn ò ká fún yín ní Báíbù? Wọn ò bá sọ jíṣẹ́ bẹ́ẹ̀ fún yín débẹ̀? Kò sọ fún yín bẹ́ẹ̀ pé sẹ́ ìgbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni?
Àwọn pásítọ̀ títí yín, wọ́n ti sọ yín di oní business. Business ni wọ́n fi ṣọ́ọ̀ṣì yẹn ṣe business. Táyé bá wá ṣiṣẹ́ tẹ́ ẹ dààmú, ẹlòmíì kiri pure water ní títì, ẹlòmíì kiri kínní mineral, ẹlòmíì báyìí ó ń ṣẹ́ gìtà, ó ń pọnmi ta ní tó bá dijọ́ Sunday. A sọ pé kẹ́ ẹ má ṣètọrẹ àánú, ẹ máa lọ fi ṣíbí pọnmi sókun fáwọn tó ṣe é pé wọ́n ti ní tó, wọ́n ti ní ṣẹ́kù. Ọlọ́run á dájọ́. Ara ìfinisínú ìgbèkùn ẹ̀sìn tí mò ń sọ nìyẹn. Bó ṣe wà ní òbí ló wà ní gbàǹjà. Tàwọn àáfàá ọmọ mú gbọ́ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ń kẹ̀yìn pásítọ̀ bọ̀ kó ní ṣẹ̀ṣẹ̀ náà máa palẹ̀ mọ́ o, torí pé kí ni àní figbá kan bọ̀ kan nú. Ẹ wá wo ibi tẹ́ ẹ bá dé, ẹ wo ibi tẹ́ ẹ bá dé sí. Ṣé ṣọ́ọ̀ṣì, school tí wọ́n dá kalẹ̀, tí pásítọ̀ dá kalẹ̀, ṣé ọmọ ọ̀jọ́ ló ń lọ ọbẹ̀ báyìí? Ṣé apá ọmọ ọ̀jọ́ ka? Ṣé ẹ náwó lọ́wọ́ tẹ́ ẹ lè fi lọ sí school tí wọ́n dá kalẹ̀, school tó yẹ pé ẹjọ́ jíjẹ owó yín náà kó jọ tí wọ́n fi dá kalẹ̀? Ṣé ọmọ ọ̀jọ́ kan l'access láti lọ mọ́ látara owó tí wọ́n ń san bẹ̀? Mò ń bi wá ní kájọ máa fúnra wa lésì. Kò síbi tá a ti pọ̀ lọ́wọ́n ọba tí ò gbọ́. Tá a bá wá fẹ́ sọ pé a fẹ́ lọ jọ́sìn nínú ilé Ọlọ́run, ṣó dìgbà tá a bá kú síbẹ̀ kọ́lọ́run tó gbàdúrà wa? Ẹ wo gbogbo àwọn country tẹ́sì ti wá. Ṣókí ni torọ́ kan wọ́n balẹ̀. Wọn ò lè sọ pé àwọn jí lójúmọ́ kan ní ẹ ìjẹ́mu, ẹ má fi síbi tó nira. Ọlọ́run ti kún wọn. Ẹ̀mí gígùn náà máa tọrọ, ẹ̀mí gígùn, kẹ́mi wágùn ká fi lo ogun nǹkan tọ́lọ́run bá fún wa yìí. Ẹ wá wo àwa, Ọlọ́run àti jí o, jẹ́ àṣeríire, jẹ́ má jẹ́ àtọ́jú ọdún lójú ikú, má jẹ́ ká kó sómi, má jẹ́ ká kó sí kọ́tà. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, ṣàánú wa. Ìgbà gbogbo àdú gbogbo kú òun láti fàdúrà dé. Ikú kan ló dẹ̀ máa pẹ̀dà. Ẹ wo ibi tí wọ́n bá wa dé látara ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Ọmọ Yorùbá ò lè dá ronú pé kí ló kàn lọ́rọ̀ mi láti ṣe. Ọmọ Yorùbá ò lè focus life ẹ̀ pé ìgbésẹ̀ báyìí lókù tí mo fẹ́ gbé, àfi tó bá rí pásítọ̀, àfi tó bá rí àfà, àfi tó bá rí ọ̀gá àdáhùn ṣe. Ọmọ Yorùbá ò lè dá ro brain ẹ̀ pé èmi náà gbọ́dọ̀ ṣe báyìí. Wàá wá ṣe lójú àwọn tí wọ́n ti fi ẹ́ sínú ìgbèkùn ẹ̀sìn. Wàá wá dánú rò. O mọ̀ pé ìjọ́ tó o bá ti dánú rò, ìjọ́ yẹn ló ti bọ́ lóko ẹrú. Ìjọ́ tó o bá ti lè dánú rò, tó o ti dàrú gbà, kí ló ṣe mí náà? After all, mi rí báyìí lánàá, ìjẹta mi ò wọ́ọ̀sì, àná mi tún dà, kí ló wá ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu? Ìjọ́ yẹn ló bọ́, ìjọ́ yẹn ló bọ́. Wo orílẹ̀-èdè tá a wà ń sìn, ẹ wo bí gbogbo ètò ọrọ̀ ajé ṣe rí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí, ṣe rí bó ṣe rí. Tí wọ́n bá wá sọ pé bí àáfàá ṣe wà nílẹ̀ Yorùbá, tí pásítọ̀ wà, tó níṣẹ̀ṣe wà, tí ẹ bá kóra yín jọ, tó bá ṣe pé ẹ fìfẹ́ lò, kẹ́ ẹ fi mọ̀ ṣọ̀kan, ibi tí Nàìjíríà ń wó lọ dé yìí kò ní wó báyìí, nítorí pé tí wọ́n bá wà lọ wà bọ̀, ẹ̀yin náà lẹ wà ń di ẹ̀. Tí gbogbo yín bá kóra jọ, tí ẹ pé president pé sẹ́ ihun tó bá wà nídìí kan tí àtúnṣe òfin sí nílùú yìí, ẹ gbọ́dọ̀ wá àtúnṣe sí, wọ́n á wá sí. Àmọ́ ṣáṣẹ́ yìí tẹ́ ẹ ti jẹ dòdò, tẹ́ ẹ ti gbàgbé òdodo, tẹ́ ẹ bá sọ pé ẹ náà níyàn pé kẹ́ ẹ lọ bá wọn sọ̀rọ̀ gidi, tí wọ́n bá ti fún yín lówó 10 million, 50 million, tó ti sọ s'account yín báyìí, owó shut up náà fún yín, ẹ ní lè sọ nǹkan kan mọ́, ẹ ní lè sọ nǹkan kan mọ́. Ẹ dẹ̀ máa sọ pé òjíṣẹ́ Ọlọ́run ni yín. Ṣọ́jíṣẹ́ Ọlọ́run lẹ́yìn àbí òjíṣẹ́ ẹkùn yín? Èyí tó yẹ kẹ́ ẹ rán ẹ rán. Tóbìnrin bá ti wá jáde, tó ti ń sọ̀rọ̀, tó ti ń sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ń gbóòótọ́ ọ̀rọ̀ lẹ̀ máa pa obìnrin lásán lásán, agbẹ̀yìntọ̀ lásán lásán. Ẹ̀yin ti gbàgbé pé bí Ọlọ́run bá ṣe ṣe ẹ̀dá tiyín lọ́lọ́run ṣe ẹ̀dá obìnrin náà. Ìhun tọ́lọ́run dẹ̀ fún kálukú ní talent ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ sọ pé ẹ lọ sí Àbújá, ẹ lọ ṣojú àwọn kan. Kí ni ohun tẹ́ ẹ máa bá bọ̀ l'Àbújá? Ṣebí lórí irọ́ ni. Bọ́ Ọlọ́run ọba tí kì í lé ni kó tó mú ni, Ọlọ́run ọba tó ṣe é pé ó fọwọ́ lẹ́rán, ó ń wò ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń da ìgbésí ayé ìran Yorùbá láàmú. Ọlọ́run ọba tó ṣe pé ọba mọ̀ọ́mọ̀, ọba àwòṣe mọ̀, tó ṣe pé a kàn máa wò ìbáde máa ṣe ọba tó fọwọ́ lẹ́rán tí ń wò ṣe gbogbo wa.
Ọlọ́run bá san yín lẹ́san déédéé bẹ́ẹ̀ ṣe dà wá láàmú tó lọ́lọ́run máa fi sẹ̀san fún yín. Bó ti olórí o, àtọmọ ẹ̀yìn o, àtẹ̀sìn o, àti tí ò ṣẹ̀sìn o, gbogbo ohun tẹ́ bá ṣe fún wa pátá ó lè máa gbẹ̀san. Alijazao lizan ńlá lizan, déédéé ohun tẹ́ ẹ bá ṣe lọ́lọ́run máa fi sẹ̀san fún yín. Ìyẹn la jáde là ń tàn mọ́lẹ̀ sáwọn èèyàn wa létí pé ibi tí ọ̀rọ̀ wa dé yìí, wọ́n ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Ibi tá a wá dé yìí, ìfẹ́ ló yẹ ká fi gbé. Tá a bá nífẹ̀ẹ́ ara wa ni gbogbo òlú ò lè dojúrú báyìí. A nífẹ̀ẹ́, kò sífẹ̀ẹ́. Ẹ̀sìn yẹn la wá ń bára wa jà, ẹ̀sìn yẹn là ń bára wa jà, ẹ̀sìn yẹn là ń bára wa jà. Àná mọ́mọ́ sàlálà àlùwàsálà tí Ọlọ́run bá ti sọ mú pé ire ànábì o, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ṣáájú àti yìí tó tún máa ṣẹ̀ àti yìí tó ń ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi Ọlọ́run bá fi orí ẹ̀ jì ẹ́. Ọlọ́run ṣàdéhùn fáànà bíbẹ sallallahu alaihi wasallam. Ànábì ò torí ẹ̀ má yan náfìlà, kò torí ẹ̀ má kírun, kò torí ẹ̀ má ṣàdúrà. Ìgbìyànjú yẹn tún pọ̀ sí ni. Débi pé ìyá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n tún lọ bá Rasulullah, ànábì, kí ni wàhálà ẹ ṣe tó yìí? Olóhùn ṣáà ti ṣàdéhùn pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ àti tó ń ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti tó tún máa máa ṣẹ̀, òun Ọlọ́run bá ti forí ẹ̀ jì ẹ́. Kí ló tún wá fa wàhálà tó ṣe pé náfìlà lára, náfìlà lálẹ́? Àná mọ́mọ́ sàlàsàlà sọ mú pé tọ́lọ́run ọba bá sọ pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, talẹ́ni tó fẹ́ mú? Tó bá wá sọ pé òun ò tún ṣe bẹ́ẹ̀ mọ́, talẹ́ni tó fẹ́ pọ́ lọ́hùn sí kóòtù? Òjíṣẹ́ Ọlọ́run nìyẹn o, ànábì Ọlọ́run nìyẹn o, ẹni ẹ̀ṣà nìyẹn o, ẹni àlùbáríkà nìyẹn o, ẹni ìkẹ́ nìyẹn, ẹni ìgẹ̀ nìyẹn, ẹni ọlá, ẹni ọlà, ẹni ìyè òun nìyẹn. Talkless of àwa tá a kù lórí ilẹ̀, àwa ṣàkùṣàkù, àwa ẹlẹ́gbin, àwa onídọ̀tí, àwa tá a ti ẹ̀dá rárárárárá, àwa ń gbéra wa sípò pé ànáwa làyò Ọlọ́run, ànáwa lẹni Ọlọ́run, ànáwa làyànfẹ́ Ọlọ́run, ànáwa lẹni tí àwa làrólé ànábì lórí ilẹ̀, àwa lẹni tí Ọlọ́run sọ pé lẹ́yìn ànábì àwọn àrólé ẹ lórí ilẹ̀. Ẹ̀yìn, who are you? Ìyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lọ́run bá sọ pé àní mi ń gbà lọ́wọ́ ẹ kọ́, kí ló fẹ́ ṣe? À ń bẹ lọ́hùn ní gbogbo wa, gbogbo wa jọ ń bẹ ni Ọlọ́run. Ìyí tá a ṣe ìjába níbi tó lérè, kí ló wá dé tó yẹ ká ẹ ṣe wáàsí tó dùn fáwọn èèyàn, káwọn èèyàn kínú wọn dùn? Ẹ wò gbèsè ayé tá à ń lò. Ta ni ẹni Ọlọ́run tó kù lórí ilẹ̀ ẹ̀sìn? Àánú ni gbogbo wa là ń bẹ lọ́hùn. Ṣé gbogbo cashless ṣó ṣẹlẹ̀ rí? Ṣé bẹ́ẹ̀ rí tọ́lọ́run bá fi ń pòwe fún wa? Àtiwọ́ tó sọ pé ní Ọlọ́run, àtiwọ́ tó sọ pé sẹ́kítì Ọlọ́run, àtiwọ́ tó sọ pé àyò Ọlọ́run ní ẹ́, ta ni àdánwò yìí ò bá? Ta ni wàhálà yìí ò bá? Ṣé bá ṣẹ̀ṣẹ̀ ń bọ́nú ẹ̀ ni? Talẹ́ni tó wá pé Jésù ní tán bá ní kán máa sàmì ẹ̀ṣẹ̀, talẹ́ni tó fẹ́ dúró? Bẹ́ẹ̀ lómi ìfẹsẹ̀ kọ́ gbà o. Ha, Jésù Kristi, ṣé Jésù dòkúta ni? Tí ó dòkúta ibi tẹ́lòmíì tó ti ṣe pé ẹlòmíì gò mọ̀pọ̀ Ọlọ́run kan gan wà mọ́, ẹlòmíì ò rí pé bá pé Ọlọ́run bá bọ́ wà mọ́ rárá rárá. Ibi tí wọ́n ti brainwash yín, wọ́n ti brainwash ọpọlọ yín. Gbogbo ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà kẹ́ ẹ fi jẹ́ èèyàn láyé yín, wọ́n wá ń sọ fún yín pé àfi kẹ́ ẹ máa lọ ṣọ́ọ̀ṣì o, àfi kẹ́ ẹ kú sí mọ́ṣáláṣí, kẹ́ ẹ kú sí ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ kú sí mọ́ṣáláṣí. Ọlọ́run ọba ló ní ẹ̀sìn ẹ̀. Ṣọlọ́run ọba tó ti sọ fún wa pé tẹ́ ẹ bá sin èmi Ọlọ́run ọba tán, tẹ́ ẹ wá, tẹ́ ẹ tọrọ ọ̀kẹ́, tẹ́ ẹ tọrọ àlùbáríkà, tẹ́ ẹ tọrọ ọlá lọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ fún ká sórí ilẹ̀, kẹ́ máa wá ohun tẹ́ fẹ́ máa jẹ kiri. Ṣe ló yẹ kó o tó o bá jẹ bó o ṣe sọ pé èèyàn Ọlọ́run, àyọ̀ Ọlọ́run, ṣe ló yẹ kó o wà nínú mọ́ṣáláṣí ibẹ̀ kọ́ lọ́n wá gbóúnjẹ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìyẹn là ń sọ fáwọn èèyàn wa pé kájọ kórí wa, pé kọ́pọlọ wa ṣiṣẹ́, kọ́pọlọ wa ṣiṣẹ́. Ẹ gbogbo àwọn òlú tí wọn ò ní ẹ̀sìn, wọ́n ní ètò, wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, wọ́n nífẹ̀ẹ́ ran wọn. Gbogbo àkọ́kọ́ nǹkan bá kọ́kọ́ fẹ́ ṣe nílé ayé pátápátápátá báyìí, pé bá péjọba kan fẹ́ gba, ó tún fẹ́ gorí oyè, tí mẹ̀kúnnù lọ́wọ́ kan máa fi síwájú báyìí. Ẹ̀yin gbàgbé mẹ̀kúnnù ń bí, ẹ pa wá tì, ẹ sọ fún wa pé àjẹ́ kankan, ẹ sọ fún wa pé àlèrógo àlò, ẹ sọ fún wa pé ayéwo ò lè nítumọ̀ sí wa, ẹ sọ fún wa pé pàrùpàrù ní wa.